Still on justice for Mohbad. Hey, hey, my people, no be small thing o. Make una come o, make una come hear Karimo live and direct as she take on expose Wunmi Cynthia Adebanjo. On top of say Wunmi dey try all of her possible best to make sure say she gets reach to her, make she stop to dey expose her. Say Wunmi dey beg her, dey beg her on a live chat to forgive and forget, make she no scatter the table. My people, Iyabo Ojo, Gist Lover, all of them put together, na im Karimo, Wunmi elder sister, expose for inside this very update. No be small thing o. We are getting closer to this justice. Yes o, because they never believed Karimo will expose them this much. They thought Karimo was joking, but Karimo don let them know now to say lie lie, she is not joking. According to her, she say she is acting and she is just starting. This is just the beginning. Justice for Mohbad is never negotiable. It's a must. Mohbad must surely get justice. Guys, make una come hear this mind-blowing evidence. Make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Alhaji Barrister náà ṣe pé gbà yẹn nìyẹn. Ó ní ẹ mọ́ ọ̀já yín o, tẹ́ fi ń pọ́n ọmọ dàgbà. Tí ń bá dìde wà láàyè, ó di tì yín o. Ẹ mú ọ̀já yín tẹ́ fi ń pọ́n ọmọ dàgbà.
Ìgbà tí ń gba àlàyé lára.
Tí Promise ò bá rí justice, wà láyé ojú àti yín o. Mo dẹ̀ mọ̀ kẹ́yìn abiyamọ ẹ̀ ní jẹ́ kójú tì í.
Inshallah.
Àfíà ó yẹ kó ti yé ìfẹ́ yẹn.
Ó ti yé wa, ojú òní tì wá lágbára Ọlọ́run lórí ẹ̀.
Àwọn lo ẹ mọ nǹkan tó tún ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó tún ṣẹlẹ̀. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká ṣe báyìí. Ashana group, Apọkọjáyé group 1, Bàbá Lọ́ba group 0, 1 0. Tó tó ṣe àwọn ní 1, àwa ní 0. Tó tó ṣe bí òwe o, kinní kan tó kọ́kọ́ jó, eégún tó kọ́kọ́ jó, ìwọ̀n
Ìwọ̀n ló máa wù gbẹ̀yìn.
Èmi tún máa bẹ̀ yín. Agídí ò ṣe o, mi mọ bá ṣe mi mọ ohun yẹn. Kinní kan ò ṣe o, agídí ò ṣe o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mi ní sọ̀rọ̀ púpọ̀.
Case yóò rújú wọn. Àwọn mélòó ló wà nulẹ̀?
Ẹ má bínú sà.
Ẹ jẹ́ kí n bí kí ló dé tó ń sáré kiri.
Blogger yẹn ló fà á.
Nǹkan tá à ń sọ yìí náà.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń jẹta yẹn, tí gbogbo èèyàn ń dáwó, tí gbogbo èèyàn ń dáwó, ẹ má búya yìí mọ́ o. Ìtafẹ́ tí ara wa gbọ́ o, live la gbọ́ o, kò ń ṣe voice note o, live. Tó bá jẹ́ voice note, a lè máa wò pé wọ́n ń plan ẹ̀. Tafẹ́ tí ara wa gbọ́. Oṣù 3 lẹ́yìn, ó yẹ kó sì máa bẹ̀ ìyá yẹn kí ìyá yẹn máa lóhùn ògbẹ́bẹ̀.
Case rẹ pé is a simple case. Èèyàn wá, àwọn pọ̀ nulẹ̀, kẹ́ẹ̀dẹ̀ kó gbogbo àwọn tó wà nulẹ̀ tán wà lálẹ́ yẹn, kán dẹ̀ bẹ̀rẹ̀ case, kán dẹ̀ charge wọn sí court, kẹ́bọ̀dẹ̀ máa rojọ́ wọn.
Tó fi wá kó gbogbo ẹrù tán
Kò rújú rárá, case yóò a good case.
Ẹ wo bí àwa Nàìjà máa ṣe bẹ́ẹ̀ pa àmọ́ nǹkan tó ń lọ. Ṣèbí Nàìjà ni gbogbo wa pé ta máa ń fẹ́ padà sẹ́ ta máa ń fẹ́ padà sẹ́yìn.
Ìrí ṣẹ́rí Case yẹn is a good case ẹ pé ẹ kàn máa inú yẹn kàn máa dùn pé case tó wọ́n kàn kó wọn ni.
Ó tún fẹ́ sọ fún yín sìn, wọ́n máa wà lórí kọ́ lọ́wọ́lọ́wọ́ àti wọ́n máa bá ìyá rẹ̀ sọ̀rọ̀. Wọn ò ní jẹ́ kó sùn.
Ìlú ìyá gan tó bá yẹ pé ìyá wá bẹ́ẹ̀ ní ọjọ́ kejì kàn wá sọ tẹnu ẹ, ìgbà tó dénú lé, kí ló ṣẹlẹ̀?
Sọ̀rọ̀.
Tell your own. Àwọn tó wà nulẹ̀, kí ni nǹkan ṣe rí? Case yóò rújú o. Ẹ jẹ́ wá sọ fún àtúnyín nígbà tí this woman
Ẹ má bínú, ẹ má bínú sà, ẹ má bínú sà. Àwọn ta ló fẹ́ bi ìyá lọ́rọ̀?
No, ẹ gẹ́ nǹkan tí mò ń sọ. Ibi tán ti máa bí tán kàn máa wádìí ọ̀rọ̀ pé ṣé àwọn kan wọ́n pè wọ́n nígbà tán fẹ́ wá sínú ilé. Ah, ìgbà tán pè yín o.
After 5 days or 6 days.
Ẹ̀hẹ́n, ṣé mọ̀ pé call yẹn máa record, wọ́n á lọ sí MTN, wọ́n á lọ sí everything, wọ́n á dẹ̀ wọ́n á gbá call, kí ni ẹ gba call tẹ gbà, they will play it.
Ta ló pè yín?
Ta ló pè yín?
Ẹ get ẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ get ẹ̀.
Irú àwọn Gen Z tó ń pariwo, tó ń fẹ́ tọ̀ sára yẹn, iṣẹ́ tó yẹ káwọn yẹn máa gbé bá
But power of money, power of money.
Wọ́n máa joyè keypad ọyọ sórí TikTok.
Power of money.
Ẹ wo Brother mi, ẹ jẹ́ kí n sáré ṣọ́ọ̀kì ní ọ̀rọ̀ kan. Níjọ́ tí Ìyábọ̀ Òjó máa jáde, ó ń sọ fún wa níjọ́ yẹn pé òun mọ̀ pé Mohbad àti Paul jọ dàpọ̀ papọ̀ bò, òun padà bọ̀ sọ́rọ̀ ọ̀rọ̀ Paul o. Ṣé Ìyábọ̀ Òjó padà wá sórí ọ̀rọ̀ mọ́tò fídíò ní lónìí? Ẹ bá lọ wo live chat yẹn, ó sọ̀rọ̀ yẹn jọ yẹn.
But
Ó ní ó lóun padà bọ̀ wá sórí ọ̀rọ̀ Paul o, because ó níbi tí Paul náà jẹ̀bi sí o.
Ó dìgbà tó bá parí contract ẹ̀ pẹ̀lú Paul kó tó gbéṣẹ́ Paul síta.
Ajá Mohbad kọ́ lajá yẹn. Ajá Mohbad brown ni, ó tóbi. Simba, Simba lorúkọ ajá Mohbad. Ṣẹ́rí ajá yẹn, ajá Jókòótádé yẹn.
Òun náà tún pín lára ogún ọmọ ọlọ́mọ.
Torí kò ṣojú mi.
Kò lè jèrè ayé.
Ó yẹ yín, torí kò ṣojú mi, mi lè sọ pàtó bó ajá yẹn jọ ajá Bella, ajá tó wà lọ́wọ́ Jókòótádé yẹn, because at least mo ṣì lò bí 5 days nílé Bella. Ajá yẹn ó jọ ajá Bella. Dẹ́ẹ́dẹ́ ká wò ó, ajá yẹn wà expensive. Then bó ní Jókòó ti Tádé ti rówó tó fi ra ajá tó wà expensive bẹ́ẹ̀ yẹn?
Ó lè máa dó Bella, kò sẹ́ni tí jókòó lè bá sùn. Kò sí.
Ẹ wo ọ̀rọ̀ náà gan-an.
Ṣẹ́yìn báyẹn sọ̀rọ̀ ajá yẹn báyìí, mo kàn rántí ajá lé Bella ni pé ah, ajá ìjọ ajá Bella bá ajá Mohbad kọ.
Orúkọ
Ajá méjì ni Mohbad ní.
Ajá tó ń sin ajá.
Ó ní kan Simba. Simba yẹn, ó like Simba yẹn gan. Ìjọ tí Mohbad, ìgbà tẹ́mi fi délé, tí mo fi délé, ajá yẹn kan bí ipa ajá yẹn mọ̀ pé nǹkan kan ṣe Mohbad, ó fìlẹ̀ gan dẹ̀. Ó ní dúdú kan. Ajá ojú tó wà lọ́wọ́ Jókòó Tádé yẹn, ó jọ ajá tí mo bá nílé Bella ńgbà tí mo lọ sọ́dọ̀ ẹ̀ bọ̀, torí pé kò wá ṣojú mi, mi mọ̀ bóyá ó gbélé lọ́wọ́ àbí kò gbélé lọ́wọ́.
Ó lè jalè, bóyá ó palẹ̀ ẹ̀ mọ́ ńgbà tó lọ kí Bella.
Ó lè gbé sínú, ó lè lọ gbé sínú Ghana must go.
Ó lè ní.
Èmi á suggest pé ẹ má yẹ ká bú màmá, ṣóyè yín. Ẹ jẹ́ ká fàdúrà ràn wọ́n lọ́wọ́, tá a bá lè fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Ẹ wo Àǹtí Karimo.
Ẹ dáhùn question mi. Mo ní tí màmá bá padà, àǹtí Karimo.
Mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Àdúrà ni o.
Mi ì mọ̀ ń pa voice note yẹn o, mi ì tiẹ̀ mọ̀ pé wọ́n máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, but pé wọ́n sáré kiri yẹn, mo mọ̀ ń pa ẹ̀ pé wọ́n ń sáré kiri, but fast finger lọ́lọ́ pa wọn lò ó kù sẹ́yìn ti bàbá náà lọ́wọ́.
Àǹtí Karimo, ẹ dáhùn ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan.
Kò sí nǹkan kan tí tí bàbá fẹ́ ṣe. Kí ni wọ́n fẹ́ ṣe bàbá?
Mo ní tí màmá bá padà, how do you feel?
Wọ́n máa máa sáré kiri ni.
Tí màmá bá padà sọ́dọ̀ wọn, how do you feel?
Ah!
Àǹtí Karimo.
Ẹ́ẹ̀, ṣé mọ̀ pé àgékù ejò ni ó máa ṣòro. Ṣẹ́ni tí màmá bá padà síbẹ̀, ẹ jẹ́ ká máa retí another outburst tó máa ju tàtẹ̀yìnwá ti ṣáájú lọ. Another outburst ti màmá mi ó máa ju ìta gbọ́ tẹ́lẹ̀ lọ. Tó bá wá ké síta, wọ́n á máa mú mọ́ra lábẹ́lẹ̀.
Torí èmi ò expect pé Torí kò yẹ kó padà síbẹ̀ ń sìn, gbogbo àwọn tó ń fẹ́ bu wọ́n ti ń ṣàìdí ẹ̀rú Sister Bukky, irú ẹ̀yìn àtàwọn kọ̀ọ̀kan.
Wọ́n ní Sister Bukky ní kọ́ má bú wọn, ṣe mọ̀ kémi náà ní kẹ́ má bú màmá, ẹ fi màmá lẹ̀.
Òun náà ni mo ṣe sọ pé ó yìí better kó má padà báyìí, torí pé most people ti ń embrace ẹ̀, tó bá padà, ó ń lọ ṣẹ̀sín ni.
Owó tá a ti wá dá tẹ́lẹ̀ fún wọn ńkọ́?
An adult now. She's an adult. We can't choose for her.
No, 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 òun ló lọ ọmọ ẹ̀, kò ń sọ̀rọ̀ adult lélẹ́yìí. Ó ti rọ opportunity àti kúrò, láti exist kúrò ní gbogbo rubbish yẹn. Táwọn èèyàn dẹ̀ ti ń embrace ẹ̀, kò jẹ́ kó padà. Tó bá padà, definitely màmá ẹ̀ náà ó ti gbowó kan àbí fíà kan wà ń bẹ̀ tó ń wò pé tóun bá kúrò, wọn máa pa òun àbí nǹkan kan ló ṣe padà síbẹ̀.
Kò ń ṣe nípa
Jókòó ti pépà dí láwọn fún ní 7 million.
Tó bá tiẹ̀ gba owó, ṣe bí owó ọmọ ẹ̀
Irọ́ ni, wọn ò fún ní 7 million kankan.
Ìyẹn kàn ń parọ́ ni, ìyẹn ń parọ́ ni.
No, ṣé kán tó sọ̀rọ̀ àbí lẹ́yìn?
Ẹ kó tó di pé wọ́n sọ̀rọ̀.
Ẹ àwọn owó tó ti dá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Dẹ̀ báwo lẹ́yìn
Ìyẹn ò lè jẹ́ kí ìyá Mohbad kúrò lọ́dọ̀ wọn. Wọ́n máa
Báwo lẹ́yìn ṣe mọ̀ pé jókòó kó 7 million lé wọn lọ, jókòó tó jẹ́ pé
Ìtò sọ nìyẹn, ìtí jókòó sọ nìyẹn lórí
jókòó ń sọ̀rọ̀, jókòó ń sọ̀rọ̀ ẹ̀yìn gba jókòó gbọ́.
Ó lóun gbowó fún wọn, ó lóun gbowó fún màmá yẹn ni, kò sọ pé wọ́n fún lówó, ó lóun gbowó fún lórí platform ló sọ.
Lè fi 7 million ṣe accountability fáwọn àwọn fans ẹ̀, kò kówó tó tó yẹn fún ìyá yẹn. Irọ́ ni jókòó pa.
Jókòó, wọ́n máa máa dó jókòó lọ́wọ́ báyìí, jókòó dẹ̀ tún máa máa parọ́ lórí oko.
Ẹnu kan ni bọ̀dá Láti fi sọ ní àná.
Jókòó kan máa ṣẹ̀wọ̀n lélẹ̀ tá a bá bọ̀ yìí because wọ́n máa mú tóòtọ́ bá fara wọn, wọ́n máa mú jókòó.
Ẹnu kan ni bọ̀dá Láti fi sọ lánàá ní pé kí àjọ ká dáwó fún màmá Mohbad ní platform wọn. Ọwọ́ kan báyìí, ẹnu kan tí wọ́n fi sọ báyìí làwọn èèyàn dẹ̀ ṣe, wọ́n dẹ̀ ń dá owó yẹn. Wọ́n dẹ̀ ní pé wọ́n dá owó yẹn ní àná, wọ́n á tún dá ní ọjọ́ Wednesday àtọjọ́
Owó tó ń dá fún màmá yẹn nítorí pé ó ti kúrò láàrin wọn ni làwọn èèyàn ṣe
àti ọjọ́ Jímọ̀. Mi ò rò pé wọ́n ti fún wọn lówó
Àwọn náà dáwó.
lánàá. Tó bá rí pé ó padà síbẹ̀, wọn ò ní fún lówó mọ́.
Ṣóye yín wọ́n da Àwọn
Mi ò rò pé
Bóyá ìyá yẹn
náà dá
mi àná yẹn, àná ó dàbí pé àná yẹn nìkan, mi ò mọ̀, mi ò wà sẹ́tì o, mo kà ní comment section àná yẹn nìkan ó dàbí seven hundred thousand ni wọ́n ti dá fún wọn, 700,000 ni wọ́n ti dá dára tí wọ́n sọ pé ọjọ́ Wednesday wọ́n á tún continue tó bá tilẹ̀ lè tó 2 million.
bóyá ìyá yẹn náà owó tó ń rí ń bẹ̀ ni ò ṣe bóyá owó tí ìyá yẹn náà rí ń bẹ̀ ni ò ṣe fẹ́ sọ̀rọ̀. I don't know.
Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń sọ pé ọjọ́ Friday, ọjọ́ Wednesday wọ́n á tún contribute. Ìgbà tó jẹ́ pé màmá báyìí, màmá ti lọ padà lọ bẹ àwọn tí ń wò mí báyìí.
Kò tí ì padà lọ bẹ̀, ẹ má tí ì conclude, kò ì padà lọ bẹ̀.
Who is the person in the box that is on
Ẹ̀ kí lẹ wí?
Màmá ò tí ì padà lọ bẹ̀, ẹ má conclude bẹ́ẹ̀, kò tí ì padà lọ sí ọ̀dọ̀ wọn.
Ẹ̀ note tó
Wọ́n
Máa pọ̀ sí i, right? So
Ìyábọ̀ Òjó kọ́ màmá yẹn lọ́rùn. Ẹ tí wọ́n ṣe understand game yẹn ni.
Òun náà ni Ìyábọ̀ Òjó gangan ni Ìyábọ̀ Òjó mọ, ó mọ a lot.
Wọ́n ti fi ìyá yẹn, wọ́n ti fi Ìyábọ̀ Òjó, wọ́n ti fi kọ́ màmá yẹn lọ́rùn.
Yorùbá ni wá. Ìyá ké síta pé ìyàwó ọmọ òun ṣàwòkẹ́ nǹkan tí ìyá yẹn ṣe, ṣàwòkẹ́ mi ti ṣe several times kí tó wá yarí mọ́ wọn lọ́wọ́. Ẹ máa ìmọye ìgbà tí mo ké síta, tí mo ké síta, tó máa bú mi pé ẹ ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni mí. Ìgbà tó yá ni mo summon courage tí mo yarí mọ́ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tí ìyá yẹn wà ń sìn nìyẹn. Màmá dẹ̀ tún ṣì ń bọ̀ o, màmá ṣì ń bọ̀ o, bọ̀ tí màmá ò bá wá ké síta, á jẹ́ pé wọ́n máa máa mú mọ́ra lábẹ́lẹ̀.
Náà ń ṣiṣẹ́ fún.
Ẹ mọ̀ pé òun ò lè lójú ẹ̀ mọ́ as actress, kò lè lójú ẹ̀, so ó kó wọn sí underground.
Ah, Iṣẹ́ tó ń ṣe lábẹ́lẹ̀ bó ṣe wà yẹn, ẹ bá rà àwọn èèyàn tó ń lò bó ṣe wà yẹn.
Queen mother wọn fracas, queen mother wọn búlù, queen mother wọn búlù.
Queen mother wọn ẹgẹ́ tẹ Iṣẹ́ tó ń ṣe lábẹ́lẹ̀, ẹ kọ́ máa lérò pé bóyá kìíní ni irọ́ ni o.
Ṣe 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 notice ṣe notice nǹkan kan.
Ṣe rí ẹni sùúrù Ẹni sùúrù, ẹ jẹ́ kí n land. Ẹ mọ̀ pé lórí Facebook, tó bá ń bully àwọn èèyàn, ẹ mọ̀ pé wọn kì í sọ bully Ìyábọ̀ Òjó, torí gbogbo wọn lọ́wọ́ wọn jọ kan wọ́. Ẹ lè rí kí Ìyábọ̀ Òjó wá fún ìyẹn Sábọ̀dù rí, ẹ lè rí kí àwọn bully yẹn kan wá fún Ìyábọ̀ Òjó, torí ọwọ́ wọn jọ kan wọ́n lábẹ́lẹ̀. Dorcas bó ṣe burú tó, kò wá bú Ìyábọ̀ Òjó rí. Bí Gistlover ṣe ya wèrè tó, ṣe rí kó bú Ìyábọ̀ Òjó rí?
Ó ń bú Ìyábọ̀ Òjó tẹ́lẹ̀ o. No, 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 gbàtọ́ ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, tó ti ń ṣiṣẹ́ hand to hand.
Game work ní.
Ṣe ẹ mọ̀, èmi mọ̀ pé game work ni because
Game work. Ẹ jẹ́ kí
Ìyábọ̀ Òjó ló ń ta iṣẹ́ fún Gistlover. Ṣe understand?
Lẹ́yìn Gistlover yẹn, Gistlover obìnrin ni, èèyàn dúdú dẹ̀ ni. Ó ní ọmọkùnrin lọ́wọ́. Ọmọkùnrin yẹn máa wà bí ọmọ ọdún 2 sọmọ ọdún 3 ní last year. Year yìí ń sin á fi wà bí ọmọ ọdún 3 sọmọ ọdún 4. Ìjọ yẹn náà, ó fẹ́ bá Àṣànà sọ̀rọ̀ ni, ó wá pè sórí, ó wá ṣe mistake tẹ fídíò kan. Ó dúdú, ó lómi lára díẹ̀, ó dẹ̀ tọ red paint, ó tọ́ sẹ́sẹ̀. Ó tó kàn ó ṣe kó switch sí fídíò kan báyìí, ó kàn bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù pé yé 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 yé, òun ti tọ fídíò, òun ti tọ fídíò. Obìnrin ní Gistlover. Nàìjíríà yẹn ló dẹ̀ wà ń gbà yẹn, because living room tí a rí yẹn, living room Naija ni a rí.
So gbogbo wọn ṣe rí bọ́n ṣe wà yẹn, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, because ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí ọ̀rọ̀ ti ọmọ kí lorúkọ DJ Splash yẹn ṣẹlẹ̀, Gistlover náà bá deal, Gistlover sọ pé òun ń bọ̀ lọ́ndà comment section. Gbà táwọn ọmọ yẹn máa dénú ilé yẹn, wọ́n láti máa sọ pé Gistlover gan-an lóògùn wa ní Gistlover ló send, Gistlover wá ní Gistlover ló wá send Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó náà rí.
Ẹ ti Ẹ follow story yẹn, yeah.
Ah ah, ẹ bá sọ pé mo follow ẹ̀, mo mọ̀ ọ́n pa ẹ̀ dáadáa ni. Gistlover sọ pé òun ń bọ̀, ṣó ti yẹ yín? Ọmọ yẹn ìgbà tó máa wá, Gistlover làwọn ẹni yẹn expect.
Tó ń bọ̀.
Tó ń bọ̀, Ìyábọ̀ Òjó náà rí.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbà tó tí Gistlover kọ́ kò attach bẹ́ẹ̀ ni pé Ìyábọ̀ Òjó mọ̀ nípa scene yẹn àbí Ìyábọ̀ Òjó ló fẹ́ lọ síbi ibẹ̀, kò anything tó relate mọ́.
Ìyábọ̀ Òjó ló ń bọ̀. Ẹgẹ́ ẹ̀tẹ̀ ṣó ti eyín bẹ́ẹ̀. So tẹ́ bá lè lọ wádìí ọmọ yẹn dáadáa, ọmọ yẹn come from Ìbàràpá.
Ìgbà tó wá débẹ̀, àwọn yẹn wá ń béèrè pé ṣóun ni Gistlover.
Wọ́n wá bèèrè ẹ ló wá ní from Gistlover. Ẹ rọ̀ pé bóyá sọ̀rọ̀ yẹn, ẹnu ẹ̀ làwa ń wò.
Ìgbà táwọn yẹn tó wá ń béèrè, ó wá sáré ṣe video call, attach Gistlover mọ́.
So àwọn ọmọ yẹn fi wá welcome ẹ̀, ló wá sọ pé kíní kò wá mẹ́nu lọ́rọ̀ Gistlover mọ́, la fi mọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ tún notice nǹkan. Ṣé mo pé kí Gistlover kó tó parí case senator tó ṣe tán yẹn, ṣé mo pé time gbà yẹn ni Sister Karimo bọ́ síta?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo pé lẹ́yìn ìgbà tó ti pé Sister Karimo ti wá ta pé tí ń sọ, ṣé mo pé àti gbà yẹn ni Gistlover parọ́ pé wọ́n mú page òun wálẹ̀, ó sá kúrò online?
Ó ti gba, no, ó ti gba return lọ́wọ́ kínní ni, ó dẹ̀ close kínní ẹ̀. Ẹ lè comment ńbẹ̀, ẹ lè comment on that platform ẹ̀.
Èmi àti ẹ, ẹ bá rí tó ń bù mí, èmi àti ẹ ti jọ jà nínú inbox rí ìjọ yẹn. Ìgbà tí Àṣànà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀, tẹ bá rántí pé ó post àwọn message ohun àtàṣànà tí ò blow ẹ̀, tó post ẹ̀ pẹ̀lú Andrew Àṣànà. Irọ́ pọ̀ àbí ṣé yàrá ìyá ẹ̀ ló ń parọ́? Ìyá máa lọ.
Orí wọn dàrú tí wọ́n jẹ́.
Ẹ bá rántí pé ó post message kan gbà tí olóògbé kọ́kọ́ kú pẹ̀lú orúkọ Àṣànà gangan. Ibẹ̀ lẹ́yìn ọmọ Nàìjíríà fi tí àǹtí Búkì fi bú wọn pé Àṣànà ti sá lọ bá Gistlover. Time gbà yẹn, tẹ bá rántí pé Àṣànà deactivate account ẹ̀
Instantly.
ní IG. Kò wá rí Àṣànà bá sọ̀rọ̀, ó wá wọ ọ̀dọ̀ mi wá, ó wá ní à òun wá Àṣànà, òun ò rí Àṣànà, kí ló ṣẹlẹ̀? Èmi kẹ̀ èmi bòdì láti lè ṣe get. Mo wá ní ìwọ ló fà á tí Àṣànà fi block, tó fi deactivate account ẹ o, because kẹ́ máa wo nǹkan tó máa ń ṣe fáwọn victim ẹ o. Most of àwọn messages tẹ máa rí tó máa, òun máa ń fẹ́ kọ́ mọ̀ pé the right source lòun ti wá. This ayé ẹ máa bàjẹ́ ni, kò ní dá fún ẹ, Gistlover. Èmi ò bẹ̀rù ẹ o, wàláì, àwọn Naija ló ń fọ́ fún ẹ tán overrate ẹ. Gistlover, èmi mọ̀ kó obìnrin ni ẹ, kò ní dá fún ẹ, obìnrin ni ẹ, Gistlover, dúdú dẹ̀ ni ẹ.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, ẹ jẹ́ kí n sáré.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ jèrè. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo kàn fẹ́
Ẹ jẹ́ kó land, ẹ jẹ́ kí Sister Karimo land, ẹ jẹ́ kó land.
Ó wá wọ ọ̀dọ̀ mi wá, ó ní kí ló dé tí Àṣànà deactivate account ẹ̀. Mo ní ìwọ ló fà á táṣànà fi deactivate account ẹ̀. Ó sọ fún ẹ pé nǹkan tóun ń send sí ẹ yìí, má gbé orúkọ òun jáde, òun ò fẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ kó òun bá ẹ sọ̀rọ̀. Ó ṣe lẹ́ẹ̀kínní, Àṣànà bínú, ó ní kó má bínú. Ọmọ yẹn tún bá ẹ sọ̀rọ̀ lọ, pàtó tún dé lẹ́ẹ̀kejì, ó tún gbé jáde. Ṣe é pé kò kí ẹ̀, ó fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà mọ̀ pé òun ń bá Ṣànà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Confam dẹ̀ lòun mú wá fún yín. So most of àwọn post ẹ̀ tó máa ń gbé orúkọ àwọn èèyàn sí tán máa fi jẹ́ confam victim làwọn ẹni yẹn náà ṣe get.
Mm-hmm.
So nǹkan tó máa ń ṣe fún wọn nìyẹn. Àyà Àṣànà wá jágbà tẹ́yìn Nàìjíríà sọ pé ah, ó ti sá lọ bá Gistlover. Àṣànà wá deactivate account. Mo pẹ̀lẹ́ ní tó ní kó deactivate account nígbà yẹn, orí ẹ̀ sì ń fa epo, kò tí ì kó sọ́dọ̀ wọn apọ̀kọjáyé bíi tiẹ̀.
Kò tí kò sọ́dọ̀ àwọn ìfàtà.
Ẹ̀hẹ́. So ó deactivate account, bó ṣe wá bá mi nìyẹn. Ó dẹ̀ wá, ó jọra ẹ̀ lójú gan yẹn, Gistlover. Mo wá ní, èmi wá sọ pé ẹ mọ̀ wọ́n ti ń drag apọ̀kọjáyé ẹ̀ Àṣànà pé ó ń bá Gistlover sọ̀rọ̀. Èmi ò tún wá fẹ́ kí Gistlover tún post conversation mi àti ẹ̀ pé mo bóun chat. Mo wá ní kò jọ pé kó má post pé òun bá mi sọ̀rọ̀. Ó bá lo emoji fún mi, emoji mẹ́ta, pé ṣé o gbádùn ṣàṣẹ mọ àwọn nasty look emoji yẹn, ṣé mo pé mẹ́ta ló lò fún mi. Aláì mẹ́rin ni mo fi dá padà fún èmi kẹ̀. Ó send mẹ́ta sí mi.
Mo send mẹ́rin sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó lẹ́jọ́ mi kọ̀, ó ní ṣe bí torí òun lòún wá bá mi nínú inbox. Èmi náà dẹ̀ fún lésì, mo ní ṣé mo fìwé pè ẹ́. The next thing tó máa ṣe, tẹ bá rántí dragging tó drag mi, tó ní mo fẹ́ fi ikú olóògbé, mo fẹ́ fi boost, tó lọ post àwọn rice àti òróró mi tí mo tà. Tẹ bá rántí pé ó drag mi pé mo fẹ́ ikú olóògbé, mo fẹ́ fi máa ta àwọn ọjà mi.
Bó ṣe máa ń ṣe nìyẹn lórí burúkú.
Gbẹ̀yìn Nigerians ò mọ̀ pé ó gbé fún mi, èmi náà gbé fún padà, torí pé ó wò pé ah, báwo mo ṣe máa confront òun ṣẹ̀gẹ̀t.
Bó ṣe máa ń ṣe. Bẹ́ẹ̀ ni, a lè mọ̀ náà.
Kò like confrontation o, ó hate ẹ̀.
Ló fi wá
Òun náà ni.
Wọ́n hate confrontation. Bullies.
Ah,
Bullies hate confrontation.
Kí ló dé tí Kí ló dé tó fi fèsì Lizzy Anjorin?
Have to face bullies.
Torí pé Lizzy Anjorin dó tòun lọ́rùn nípa àníṣe Gistlover.
Ṣé ẹ̀rí kó drag alájà sí Lizzy Anjorin?
Ojú ẹ̀ máa
Ṣe kó drag wọn mọ́?
Níbo?